Ààrẹ àpapọ̀ ẹgbẹ́ àwọn Fúlàní darandaran lórílẹ̀‐èdè yìí, ìyẹn Miyetti Allah Cattle Breeders Association of Nigeria, tí wọ́n pàjẹ́ sí MACBAN, ó mà ti sọ̀rọ̀ sókè, ó ti sọ̀rọ̀ síta lórí nǹkan tí wọ́n nílò àti nǹkan tí wọ́n fẹ́ lọ́wọ́ ìjọba orílẹ̀‐èdè yìí, pàápàá látọwọ́ Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, tí wọ́n sì jẹ́ kó di mọ̀ pé iléeṣẹ́ ìjọba àpapọ̀, ìyún Federal Ministry, tí yóò máa rí sí ọ̀rọ̀ màálùú àti nǹkan ọ̀sìn bíi ẹja ìní àwọn fẹ́ látọ̀dọ̀ ìjọba àpapọ̀ láti mú inú àwọn dùn àti láti jẹ́ kí ọkàn àwọn balẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà. Ẹ rántí pé lára nǹkan tó ń ṣe orílẹ̀‐èdè yìí, pàápàá lórí ètò ààbò àti nǹkan tó jẹ́ kí oúnjẹ máa wọ́n ní ìjà àwọn Fúlàní àti àwọn àgbẹ̀, tó jẹ́ pé àwọn Fúlàní darandaran máa ń fi màálù jẹ oko táwọn àgbẹ̀ fi ọ̀pọ̀lọpọ̀ ọdún àti wàhálà ṣe, tá máa ń fi màálù jẹ oko náà tí wọ́n yóò bàjẹ́, tí wọ́n sì tún máa ń pa àwọn àgbẹ̀, tó máa ń pa wọ́n nípakúpa sí inú oko. Látìgbà náà ní àwọn èèyàn ni wọ́n ti ń béèrè pé kí ni àwọn Fúlàní fẹ́ gan láti ṣe fún wọn tí wọ́n fi ní máa fa wàhálà mọ́ lórílẹ̀‐èdè yìí. Ṣùgbọ́n nínú ọ̀sẹ̀ tá a wà yìí ni ààrẹ ẹgbẹ́ àwọn Fúlàní darandaran Miyetti Allah Cattle Breeders Association of Nigeria, èèyàn Alhaji Baba Usman Ngelzarma, èló mà sọ̀rọ̀ ìpè ẹ̀wò bẹ́ẹ̀ bá fẹ́ ṣe dáadáa fún wa, àtẹ̀ fẹ́ kọ́kàn wa balẹ̀ kí inú wa sì dùn tí ò sì ní sí wàhálà mọ́, iléeṣẹ́ tí yóò máa rí sí ọ̀rọ̀ màálù dídà, èèyàn Federal Ministry of Livestock and Fishery, ìníkẹ́ ṣáà dá sílẹ̀ fún wa ní orílẹ̀-èdè Nàìjíríà. Ó ní ní iléeṣẹ́ yìí ní ìjọba yóò máa gbé owó ńlá fún láti rí sí gbogbo nǹkan tó bá ní í ṣe pẹ̀lú ọ̀rọ̀ àwọn Fúlàní darandaran lórílẹ̀-èdè yìí, tó sì ní bí eléyìí bá ti ṣẹlẹ̀, táwọn náà ní iléeṣẹ́ ìjọba tí mínísítà ọ̀rọ̀ màálù tó tún wà lórílẹ̀-èdè yìí, wọ́n ní ọkàn àwọn yóò balẹ̀, inú àwọn yóò dùn, gbogbo wàhálà ọ̀rọ̀ Fúlàní àtàwọn darandaran àti wàhálà tó ń ṣẹlẹ̀ lórílẹ̀-èdè yìí yóò sì dópin. Lẹ́yìn tí Alhaji Baba Usman Ngelzarma, èèyàn olórí gbogbo Fúlàní darandaran ní Nàìjíríà, ti sọ̀rọ̀ yìí, ìní ọ̀rọ̀ yóò máa ti bọ́ síbi tó dáa ní àpò àwọn ọmọ Yorùbá àti àwọn ọmọ apá gúúsù, pàápàá ilẹ̀ Ìjọ àti Ìgbò, tí wọ́n sì ń sọ̀rọ̀ yìí pé nígbà tí wọ́n bá wá ń dá iléeṣẹ́ ìjọba sílẹ̀ nítorí ọ̀rọ̀ màálù, wọ́n ní ṣé màálù jẹ́ nǹkan ìjọba ní, ṣe bí iṣẹ́ aládàáni ni? Wọ́n la jẹ́ pé bí wọ́n bá ti dá lẹ̀ kẹ́yà máa dá iléeṣẹ́ ìjọba àpapọ̀ tí ó máa rí sọ̀rọ̀ fọ̀gánáìzà fún ọ̀rọ̀ télọ̀, ọ̀rọ̀ àwọn gẹ̀rígẹ̀rí àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, kódà iléeṣẹ́ tó ń rí sọ̀rọ̀ ata títà àti nǹkan bẹ́ẹ̀ bẹ́ẹ̀, wọ́n ní kẹ́yà máa dá sílẹ̀ ni. Táwọn míín sì ń sọ pé Baba Usman Ngelzarma àtàwọn Fúlàní darandaran ẹgbẹ́ wọn mọ nǹkan tó sọ, wọn sì mọ tó kàn lọ́rọ̀ wọn rárá àti rárá.